Arákùnrin kan fẹ́yàwó mẹ́ta. Ó fẹ́ kìíní, ó sábíamọ. Ó fẹ́ kejì, ó sábíamọ. Ó wá fẹ́ lẹ́ẹ̀kẹta. Obìnrin yẹn wá lo ọdún kọ̀ọ̀kan márùn, kò sí anything. Wọ́n ṣàyẹ̀wò fóbìnrin, bó àyẹ̀wò fìdí ẹ̀ múlẹ̀ póbìnrin yóò ní problem kankan tí ò fi yẹ kó lóyún. Ṣé kásẹ̀ máa yẹ àtọkọ wò, ọkọ ló ti bímọ dálẹ̀ lọ yìí. Gynecological and obstetric problems tó máa ń yí àìrọ́mọbí po gbogbo ẹ̀ wọ́n verify nil nil nil, but ọmọ kọ̀kọ̀ wá. Ó wá di lọ́jọ́ kan, ìkan nínú èyí tó jẹ́ àwọn kejì títà ẹ̀rín, ìyá àti ẹ̀ wá wá láti ìlú mi, wọ́n wá bá ń lé. Èyí tó jẹ́ àwọn kékeré yẹn wá tọ́jú màmá yẹn gan. Ó gbà lálejò bíi pé ìyá ẹ̀ ni, ìyá orogún ẹ̀. Inú èèmọ̀ tóbìnrin yẹn ṣe ni pé for good 3 days tí ìyá yẹn lò kọ́mọ ẹ̀ tó dé, tó bá dáná oúnjẹ tán fún màmá yẹn, yóò tún wá gbómi lọ pé màmí ẹ̀ sanwó. Tí wọ́n bá jẹun tán, yóò tún gbómi lọ bá wọn pé ẹ̀ sanwó. Lọ́wọ́ rẹ̀ níyà yóò ti sanwó. Ìgbà tó wá dọjọ́ kẹta tó ọmọ bíbí ìyá yẹn tó jẹ́ àwọn kejì dé, àmọ́ nǹkan tí wọ́n jọ sọ àti ìyá àtọmọ yẹn. Ọmọ bíbí ìyàwó kejì yẹn wá pe ìyàwó ẹ̀ kẹta pé lágbájọ́ ní ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ó ṣe tán tó bímọ nulẹ̀. Ilé ìwà òkè àmì o, Ọlọ́run jẹ́ orí rẹ̀ ọlámi kọ́ ó ṣiṣẹ́ débẹ̀ ni. Ó ń tọ́ra ìbímọ ẹ látijọ́ yìí, èmi mọ̀ wá ń bẹ̀. Tóra àníjọ pínpín yìí. Ṣùgbọ́n fún ohun tó ṣe fún ìyá mi, ìyá mi ni mo gbọ́dọ̀ lọ tú ọ lẹ̀ ni. Tó bá dẹ̀ wọ̀ ọmọ sọ káàkiri, oṣù yẹn ló lóyún pẹ̀lú ògùn Ọlọ́run. Wà kìrín lélẹ́yìí confam tí ń ṣe inú tàn àkànú tí a ń inú tóbìnrin wà bí oyún oṣù ẹ̀kẹjọ sẹ́kẹsàn báyìí. Ṣé màá tó máa ń sọ fún yẹn pé àṣàṣì wà, idán wà, ó sọ ni pé eléyìí ṣe pé wọ́n ní àwọn èèyàn kọ̀ǹfẹ́ǹsì ni pé ìwọ bó ṣe wọlé ló ṣe jáde. Ṣùgbọ́n pẹ̀lú ètò Allah, tọ́lọ́run bá ti ṣe tán tó fẹ́ ṣe nǹkan kan náà ni ó lò ní sábàbù. Kì í kú ṣe pé láti ilẹ̀ tẹ́lẹ̀ náà kò ń hùwà tó da sí wọn, ṣùgbọ́n kò tí hùwà àyẹn débi tí ó fi yọ nínú pé tó bá kọ́ mọ́ lẹ̀ náà, òun tó ti bímọ tó kiri lọ bó ṣe ń kiri lọ, obìnrin tí ò bímọ yẹn náà ló máa máa tọ́jú ẹ̀, yóò bá wọ ẹmọ yẹn mú ọ lọ sí school everything tí náà ó wá sẹ́rú lè yìí. Ohun tá a fẹ́ béèrè ni pé ṣé àtọ̀ yẹn ò dá tẹ́lẹ̀? Ẹ́ẹ̀gì ò sí lára ìyàwó tẹ́lẹ̀? Rárá. Lọ́dọ̀ wa wọ́n sọ pé wọ́n sa níbẹ̀dí. Tí wọ́n bá ṣàfihàn náà sọ pé káì wọ́n ti fún lẹ́bẹ̀dí tó sì ń dáhùn lára ẹ̀. Abẹ́ Ọlọ́run má jẹ́ kí dán lápá lára wa. Èyí tó bá ti dàbí pé orí pẹ́ ti wà lára, pẹ̀lú agbára Ọlọ́run kọ́lọ́run bá destroy ẹ̀. Inna Allaha sayubtilu. Gẹ́gẹ́ bó ṣe wá nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekè ọlá.